Ibi tí mo ti máa gbà wọlé sára bàbá Pàkó yìí nìyẹn. Ẹ bàbá Pàkó yìí, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Kí ló dé tó wá jẹ́ pé àgbà ti yín igbe borí ọmọ tuntun lè tu kó tu ńlẹ̀ yìí náà tún kéèkì? Àgbà kì í ṣòro bí èwe, òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ. Eléyìí ọmọ jó yín lára burúkú burúkú. Bàbá Pàràkò yìí, fọ́nrán yín làwọn ayé ń ṣí àkáàkiri. Ẹ mọ̀ pé nígbà míì ìwà aburú a máa bo dáadáa ẹ̀dá mọ́lẹ̀. Ẹ maturity has nothing to do with age, kí wọ́n bá yín tú sà. Àbá Pàkó yìí, kí lẹ fẹ́ gbà nù kí mọ́mù Tọ́lé á kúrò nípò? Ẹ jẹ́ ń béèrè béèrè lọ́wọ́ yín, tó bá tiẹ̀ wá kúrò nípò, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó yá, tí ò bá wá kúrò lórí ipò yẹn náà, kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Ṣé tó bá kúrò ńbẹ̀, sẹ́yìn fúnra yín Pàkó iṣẹ́ dángájíá lórí ipò yẹn? Ń gbé pẹ́ yẹn ara yín lÓgbómọ̀ṣọ́ náà lẹ́ ń jẹra yín lẹ́sẹ̀. Ẹ kú pọ̀pọ̀ ṣinṣin ìlú ẹ̀yìn League of Imam and Alfas tògbómọ̀ṣọ́ tó dé ló ní àwa mọ̀ ń kọ́lọ́hún ó mọ̀ ṣàánú yín bẹ̀ o. Ọ̀tẹ̀lẹ̀ fi ń gbin ọkà tẹ́ ní kí ẹdìyẹ wá jẹ. Ẹdìyẹ náà ti gbọ́n, ó lẹ́ẹ̀fọ́mọ àparò abẹ́ ń gbin kà. Onílé gíláàsì níyín, ẹ wá ń sọ̀kò káàkiri. Ẹ ṣÓgbómọ̀ṣọ́ nìkan ní ń bẹnu gbogbo ilẹ̀ Yorùbá? Ṣé ẹ mọ̀ pé ní ohun tẹ́lẹ̀ èbó ń pè ní landmark ṣá? Irú àpẹẹrẹ wo lẹ̀yin ará Ògbómọ̀ṣọ́ fi ń lélẹ̀ lórí ìlú yín? Nítorí pé ẹ̀yin tẹ́ ẹ wà ń lu Ògbómọ̀ṣọ́, ẹ lè máa wòra yín rẹ́rìn-ín. Àwòmọ́jú ni gbogbo àwa tá à ń wò yín látòkèèrè ń wò yín. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, current situation yìí náà padà wá dìtàn. Ọba Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ìmọ̀ọ́mù Tọ́líà, àbápá Àkòyí bí wọ́n ti ń pè yín lù yín lọ́ba níkà àti kàbísanra lábẹ́òkúta, gbogbo yín pátápátá ńlá wa náà sọ sọ́rọ̀ yín. Ó rí i pé eégún tó bá ti jáde báyìí, ó ti kúrò ní àìwò. Bẹ́ẹ̀ bá gbé ọ̀rọ̀ lu yín wá social media, kí àlọ́ àkàn kó wá nù tí ọ̀kan kó wá. Sódì àfọ̀ ibi abábu ọ̀rọ̀ tòní jó kíkó wá náà fi jóra. Bàmí ọba Ghandi, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹ jèbùrẹ́ fọwọ́wọ́nú. Bàbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ ń pé nínú èpò àlìkámà máa ń wà ńbẹ̀. Inú àwọn tẹ́ ẹ kó sòdí, wọ́n ń pe eku kan ní ajẹlójú onílé ń bẹ nínú wọn. Ẹ ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí ọba, ó yẹ kẹ́ ẹ mọ̀ wò pé àbí kéèyàn mọ̀ fi orí adé ṣe pẹ̀lẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn aráàlú náà lè mú yàn kọlu aráàlú. Bàmí ọba, ibi tí wọ́n sọ̀rọ̀ dé, ó ti yé yín. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ẹ gbọ́, kírùkẹ̀rẹ́ ọba Ṣọ̀ún kó di abẹ́rẹ́. Bàbá, ẹ gbọ́n ju àwa tá à ń sọ̀rọ̀ yìí lọ. Ọgbọ́n lèèyàn fi ṣèlú, ẹ gbọ́, ìmọ̀ ńlá fi ṣèjọ. Kí n tó bọ́ sórí ìmọ̀ọ́mù Tọ́líà, àwọn Yorùbá lọ, Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà náà sì mọ fi tàgbà tó. Bàmí ọba Ògbómọ̀ṣọ́, ẹ fi tàgbà tó ọ̀rọ̀ ilẹ̀ yìí, nítorí pé olórí màálùú báyìí ní Yorùbá ní kó màálùú wọgbẹ́. Ẹ̀yin ló lórí ìlú, ẹ fi eegun òtòlù ẹ fi tó. Ẹ jẹ́ ìyà sọ́dọ̀ ìmọ̀ọ́mù gbogbogbò, ìmọ̀ọ́mù Tọ́líà, ìmọ̀ọ́mù Tọ́líà, ìmọ̀ọ́mù Tọ́líà, ẹ̀mí ló mú pé yín ni mo ṣe ń sọ wípé ohun téèyàn ò bá fẹ́ kéèyàn ò dá sí, kó má gbé wá social media. Ọ̀rọ̀ a máa gùn yàn gbà mí. Èèyàn á rò pé báyìí ló ń fẹ́ sọ ni àtìláàwí tọ̀hún tì yín tí wọ́n wà lẹ́yìn yín àti tọ̀hún, wọ́n sì mọ̀ gbé káàkiri. Gbà ìmọ̀ọ́mù Tọ́líà tí wọ́n ti wá rí i pé bí gbogbo ẹ̀ ṣe rí yìí, ìmọ̀ọ́mù Tọ́líà sì ti wá bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí àwọn League of Imam and Alfas ṣe ọ́dà wọn. Ibi tí mo ti máa gbà wọlé sára bàbá Pàkó yìí nìyẹn. Ẹ bàbá Pàkó yìí, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Kí ló dé tó wá jẹ́ pé àgbà ti yín igbe borí ọmọ tuntun lè tu kó tu ńlẹ̀ yìí náà tún kéèkì? Àgbà kì í ṣòro bí èwe, òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ. Eléyìí ọmọ jó yín lára burúkú burúkú. Bàbá Pàràkò yìí, fọ́nrán yín làwọn ayé ń ṣí àkáàkiri. Ẹ mọ̀ pé nígbà míì ìwà aburú a máa bo dáadáa ẹ̀dá mọ́lẹ̀. Ẹ maturity has nothing to do with age, kí wọ́n bá yín tú sà. Àbá Pàkó yìí, kí lẹ fẹ́ gbà nù kí mọ́mù Tọ́lé á kúrò nípò? Ẹ jẹ́ ń béèrè béèrè lọ́wọ́ yín, tó bá tiẹ̀ wá kúrò nípò, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó yá, tí ò bá wá kúrò lórí ipò yẹn náà, kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Ṣé tó bá kúrò ńbẹ̀, sẹ́yìn fúnra yín Pàkó iṣẹ́ dángájíá lórí ipò yẹn? Ń gbé pẹ́ yẹn ara yín lÓgbómọ̀ṣọ́ náà lẹ́ ń jẹra yín lẹ́sẹ̀. Ẹ kú pọ̀pọ̀ ṣinṣin ìlú ẹ̀yìn League of Imam and Alfas tògbómọ̀ṣọ́. N tó dé ló ní àwa mọ̀ òun. Kọ́lọ́hún ó mọ̀ ṣàánú yín bẹ̀ o. Ọ̀tẹ̀lẹ̀ fi ń gbin ọkà tẹ́ ní kí ẹdìyẹ wá jẹ. Ẹdìyẹ náà ti gbọ́n, ó lẹ́ẹ̀fọ́mọ àparò abẹ́ ń gbin kà. Onílé gíláàsì níyín, ẹ wá ń sọ̀kò káàkiri. Àwọn aráàlú Ògbómọ̀ṣọ́, ẹ ṣÓgbómọ̀ṣọ́ nìkan ní ń bẹnu gbogbo ilẹ̀ Yorùbá? Ṣé wàá jẹ́ ń gbà tí ìmọ̀ọ́mù Tọ́líà àti tọba Ghandi láriwo wá pọ̀ yẹ́nyẹ́nyẹ́? Ṣé ẹ mọ̀ pé ní ohun tẹ́lẹ̀ èbó ń pè ní landmark ṣá? Irú àpẹẹrẹ wo lẹ̀yin ará Ògbómọ̀ṣọ́ fi ń lélẹ̀ lórí ìlú yín? Bàmí ọba Ghandi, ìmọ̀ọ́mù Tọ́líà, Pàkó yìí, Àti lọ́ba níkà kéèkan kàbí sanra. Irú ìtàn wo náà fẹ́ sọ ń pa èmi? Irú ìtàn wo náà fẹ́ sọ ń pa yín? Ìyẹn kọ́kọ́ jẹ́ question of the day. Bàbá ń gbà tọ́líà bá ti bẹ̀ yín, ẹ gáfárà lórí ọ̀rọ̀ tọ́líà sà. Àwọn League of Imam ti wá, kí la tún fẹ́ gbà? Nínú àwọn League of Imam náà, ẹni tí ò gbà ti yín ń bẹ́ nú wọn, ẹni tí ò sì gbà ti tọ́líà náà ń bẹ́ nú wọn. Ẹ gbogbo wa lápadà dìtàn nínú ọ̀rọ̀ tí wọ́n bọ́ bá sọ, àtọ̀rọ̀ tí wọ́n bá tọ́líà sọ, àtọ̀rọ̀ tí wọ́n bá àwọn League of Imam and Alfas ìlú yín sọ. Gbogbo èèyàn ti rá wọn tí ó jẹ́ ń pé apá ọba ni wọ́n wà, àwọn èèyàn sì rá wọn tí ò gbà tọba. Gbogbo àwọn èèyàn tá a wò, ara wọn tí wọ́n gba ti tọ́líà, ara wọn tí wọ́n ò gba ti tọ́líà nínú àwọn League of Imam and Alfas yìí náà ni o. Kí la fẹ́ sọ̀sì làámùdà nílùú Ògbómọ̀ṣọ́? Ká tiẹ̀ gbà pé ọmọdé ló ṣe mọ́ọ̀mù tọ́líà, ẹ kí ló wá ń ṣe àgbà pàkó yìí tẹ́yìn náà tó ń ṣòro bí èwe sà? Ẹ jẹ́ àríwọ́ gbogbo wà yí bọ́lẹ̀ kí ohun tó ń rùn kọ́ tán lẹ̀, nítorí pé ẹ̀yin tẹ́ ẹ wà nílùú Ògbómọ̀ṣọ́, ẹ lè máa wòra yín rẹ́rìn-ín. Àwòmọ́jú ni gbogbo àwa tá à ń wò yín látòkèèrè ń wò yín. Ṣé wọn ìjọba ni ọba Ghandi ìjọba ni? Ṣé wọn kì í jẹ̀mọ́mù ní mọ́ọ̀mù tọ́líà jẹ̀mọ́mù ni? Àjọba jẹ̀mọ́mù ṣe wá di yánpọnyánrin láì ṣe fíìmù àrélù? Ṣé ogun yánpọnyánrin láìrò tẹ́lẹ̀? Ṣebí nínú fíìmù àrélù náà wọ́n ní ogun yánpọnyánrin yẹn láìrò tẹ́lẹ̀, wọ́n ní lábúlé àwa ká máa máa rí. Kí ló dé tẹ́ wá gba yánpọnyánrin láàyè? Ẹ mọ̀ ń pé kọ́lọ́n má jà arógun ilé ẹjọ́ ni ìmọ̀ọ́mù tọ́líà. Ẹni ó gbé èèyàn lọ ilé ẹjọ́ àtẹni wọ́n gbé lọ ilé ẹjọ́, gbogbo wọn ni ò ní jọ nísinmi. Ẹni ó gbé èèyàn lọ ilé ẹjọ́ àtẹni wọ́n gbé lọ ilé ẹjọ́, gbogbo wọn lọ́kàn wọn ò ní jọ balẹ̀. Gbà mọ́ọ̀mù tọ́líà náà ti dórí ipò ìmọ̀mṣípù yìí, ìjọ mélòó lẹ fi gbádùn ara yín sà? Gbà ọba Ghandi Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àwọn náà ti dé orí àpèrè bàbá wọn. Ẹjọ́ lónìí, gbògódò lọ́la làwọn aráàlú ń kó lọ bọ̀ wọ́n lọ́rùn. Ẹ rò ó dáadáa, ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Eye service ní majority ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́ ń bá kí. Lọ́ba níkà àti gbàgbé pé àgbàlagbà ńlá wọn ń tiwọn. Àwọn náà bọ́ sí social media, ẹ níṣẹ́ ní sà. Kàbísanra náà wá ń fi yín kaskọ́ọ̀sì. Fún àkíyèsí tí mo ṣe lára àwa mùsùlùmí ni pé ọ̀rọ̀ tó yẹ ká fi pẹ̀lẹ́kùtù yanjú, yálà ní social media, èpè la máa máa ṣẹ́ lọ́tún, èpè la máa máa ṣẹ́ lọ́sì, láì mọ̀ pé igba èpè kì í pa ẹkẹ́ ilé. Ẹ gbọ́, ṣé pè la fẹ́ fi yanjú ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́? Bẹ́yìn tẹ́ ẹ jẹ́ aráàlú Ògbómọ̀ṣọ́ náà bá wá solution sọ̀rọ̀ ara yín, àwọn èèyàn ó kàn padà pa yín tì pé ẹ ń gbògbómọ̀ṣọ́ ń kọ́ṣẹ́lú tèmi lògbómọ̀ṣọ́. Pẹ̀lẹ́ báyìí la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Ọba Ghandi, bẹ́ẹ̀ bá ọ̀nà gbogbo èèyàn, ẹ dákun, ẹ ọ̀nà Ọlọ́run. La fi ń sọ pé ẹ jèbù rẹ lórí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù tọ́líà. Ìmọ̀ọ́mù tọ́líà, àáfàá kan lábẹ́òkúta ń bí, wọ́n ní tí wọ́n bá bá ọba Ghandi sọ̀rọ̀ tí wọ́n gbọ́, ìjẹ́yìn ìmọ̀ọ́mù fún ara yín náà ṣe é ṣetán láti fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé? Ẹ mọ̀ pé sorry tẹ́ rí yẹn, ó lè ba nǹkan jẹ́. Sorry tẹ́ rí yẹn, ó dẹ̀ lè tún nǹkan ṣe. Ó kéré lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀ lé ní sorry ti dàrú. Ó kéré lóòótọ́, ọ̀pọ̀ lé ní sorry ti tún ṣe. Ẹ wọ́n lẹ́ni tí wọ́n ní kó ṣe tó tó lóun ò lè ṣe tó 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 ṣe kan. Òun lọ̀rọ̀ ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ṣe ń fa rògbòdìyàn lọ́tún lọ́sìn lórí ọ̀rọ̀ ìmáàmù. Ó bú ọba ni kò bú ọba, ó ń sọ̀rọ̀ sí àwọn kan ni kò sọ̀rọ̀ sáwọn kan. Ẹ á gbà pé wáàsí tọ́líà lóòótọ́ kokoko ni bíi bàtà sójà. Ngbà mọ́ọ̀mù tọ́líà ti wá padà bẹ ọba, ẹ kí lẹ̀yin ará Ògbómọ̀ṣọ́ tún fẹ́ gbà ń bẹ̀? Gbogbo ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ ẹni tí ń operate inside Ògbómọ̀ṣọ́ page yẹn, a post nǹkan tó jẹ́ pé èpè làwọn èèyàn mọ̀ gbé iṣẹ́. Kí ni aláfẹ́ gbà nú eléyìí? Ṣé popularity tí ò ní ní endorsement nínú ilẹ̀ yìí ń lé ń tiyín ńlẹ́ o, chief blogger? Gbogbo ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, tẹ́ bá wá ń ṣe báyìí bá a lọ, ẹ máa rántí òwe Yorùbá kan tó ní àṣejù ò pọ̀ ní kẹ́yìn bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, torí pé ilé tẹ́ rí yẹn ìbá àsùnmọ́lé, ọ̀dẹ̀ tẹ́ rí yẹn ìbá àfẹ̀gbẹ́ kanra wọn. Ẹni afẹ́ ní tóbi ju erin lọ lójú ẹni. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹni tá a fẹ́ kì í tó abẹ́rẹ́. Ẹ gbọ́, ẹni afẹ́ rí báyìí wá la fẹ́ rí. Kò sígbà tá a jí tá a rí èèyàn adífá fún kò ní kunnikunni kó má kunnikun yàn kan. Ẹni tí ó kunnikun ńlá àmọ́ Ọlọ́run má jẹ́ òkun wá kún wèrè. Ẹ mọ̀ ńlẹ́ ẹ̀yin ará ilé Ayílára, ẹ̀yin mọ̀lẹ́bí ìmọ̀ọ́mù tẹ tàmọ́ọ̀mù yín dànù. Ìmọ̀ọ́mù pé méjì nínú ilé yín, ẹ̀rí pọ́tẹ́gbòde kan, kì í ṣọmọ wa lọ́tún, kì í ṣọmọ wa lọ́sì. Ọ̀dà ìbéèrè mi fẹ́yìn ará ilé Ayílára rèé: ṣé dijúdijú àbí rújú ni wọ́n ibò yín lójú tí wọ́n iṣẹ́ záàmù tẹ́ ẹ débẹ̀? Ẹ̀yin League of Imam and Alfas náà, ẹ̀ máa gbọ́, bẹ́ẹ̀ bá tí ì lọ tún òfin ṣe nínú ìsìláàmù wa yìí, bẹ́ẹ̀ yọ òfin pé oyè ìmọ̀ọ́mù kì í ṣe tìdílé ẹnìkan kúrò, tó àwọn rògbòdìyàn yóò ní yé mọ́ ṣẹlẹ̀. Ṣé dandan ni kó jẹ́ ń pé oyè ìmọ̀ọ́mù oyè ìdílé ni? Ó yẹ kó jẹ́ pé kò sẹ́ni tí ò ní lè jẹ̀ mọ́ọ̀mù bọ́ bá ti capable.
Tó kájú ẹ̀. Ẹ rí i pé kó wá ti bẹ̀rẹ̀ sí wo àwọn ará Ògbómọ̀ṣọ́ láwò mọ́jú ni bí àgbàdo onúgò. Ẹ̀yin ti kàn ní social media, ẹ̀yin náà ẹ kú tara yín. Comment tí ó máa run ọba nínú, comment tí ò ní fọkàn ìmọ̀ọ́mù balẹ̀ lọ́tún lọ́sì. Ìmọ̀ọ́mù náà bá rí wọn àfitọ́mọdé sí i, wọn adórí múmbàrí, wọn a máa ṣe wáàsí kókókó láì mọ̀ bí àwọn tí wọ́n ń decode ọ̀rọ̀ wọn ń decode ẹ̀. Wọ́n ń pe nǹkan kan ní bàlágà. Ọ̀pọ̀ àfáàní ń di ọ̀rọ̀ yín. Ìmọ̀ọ́mù tọ́lé, ó yẹ kẹ́ ẹ mọ̀ bí ọ̀pọ̀ náà ò gba tiyín bí tẹ́ ti ń bọ̀ kẹ́ tó débi tẹ́ ẹ dé. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ mọ̀ pé ńgbà tẹ́ ẹ débi tẹ́ ẹ dé yẹn, ọ̀pọ̀ náà ni ò ní gba tiyín. Ẹ gẹ̀ẹ́sẹ̀tì báyìí ní jó Ṣàpọ́n. Lẹ́sọ̀lẹ́sọ̀ ló yẹ kẹ́ ẹ mọ́ lu ìlú wáàsí yín. Ẹ mọ̀ jẹ́ ò jẹ́ kókó kó mọ́ ẹ bá ńlẹ̀. Ọba Ghandi, ẹ̀yin náà lọ jèbùrẹ́sà. Ẹ̀yin kankan ò ní ṣàlàáfíà yín. Àtẹ̀yìn àti tọ́líà, àlàáfíà lẹ́mọ́ fi lópò tẹ́ wà. Ìmọ̀ọ́mù tẹ́ mú nílé ayélára náà, sàdánkátà o bàbá ìmọ̀ọ́mù ààfin ìbílẹ̀ Haúsá lẹ́yìn náà ti wá. Ẹ̀sìn mọ́ ń pòwe kan pé àlèmú ń tùrìgà ń kó wá. Kò sẹ́ni tí ò ní lọ sọ́run, ṣùgbọ́n kẹ́mi gbogbo wa ogun, nǹkan kan ò ní ṣàlàáfíà ara wa o. Bàbá Pàràkò yẹ lọ yí padà kó tó pẹ́. Ọba Ghandi, ẹ jèbùrẹ́, ẹ dákun o. Ìmọ̀ọ́mù tọ́líà, ẹ ṣe àtúnṣe níbi àwọn àṣìṣe yín sà. Lọ́ba ní ká ẹ̀sìn mẹ̀dọ̀ fún Kàbísanra ní social media. Kàbísanra, jẹ́ kó rí tiẹ̀ náà ó pé, torí pé ẹni tí ó dàgbà kì í rí àgbàfín, torí pé ẹni tí ò ra mọ́tò, gbọ́ mi dáadáa, ẹrú ẹni bẹ́ẹ̀ lè ba mọ́tò jẹ́. Àbọ̀rọ̀ tó fún ọmọlúàbí, tó bá dé inú ẹ̀ yóò dodidi. Gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ bàbá Pàràkò yìí àti lọ́ba ní ká, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé oríire tẹ́ ẹ rí yẹn ò fẹ́rò. Orí ibú nínú ayé náà ò ṣeé dá ṣe. Àtóríire àtórí ibú, wọn máa ń kó òyànwọ́ méjèèjì ni. Ọlọ́run kó jẹ́ kí gbogbo wa ṣe oríire nínú ayé. Bàbá Pàràkò yìí, àgbàlagbà ní, ṣùgbọ́n kókókó tiyín ti wá pọ̀ ju tọba Ghandi tọrọ òun kàn gbọ̀ngbọ̀ngbọ̀n lọ. Ẹ ṣe mẹ́dọ̀, ẹ má jẹ́ kí àgbà yín Pàràkò yìí ọmọ ṣe láńgbáláńgbá, torí pé kókókó ìrókò ó yàtọ̀ sí kàkàkà àpáta. Ẹ ronú pìwàdà kí gbogbo ẹ̀ ò tó bọ́ háwọ́. Ẹ dúró náà ń gbà gbogbo rògbòdìyàn Ògbómọ̀ṣọ́ ìbálòlẹ̀, àtẹ̀yìn àtẹ̀mí àtàwa, ẹ̀yin bo ni gbogbo wa fẹ́ fojú sí ná.